Jáde lọ lọ́jọ́ òní o. Mo ń jáde lọ lọ́jọ́ òní o. Jésù Kristi Olúwa dáàbò bò mí o. Mo ń jáde lọ lọ́jọ́ òní o. Mo ń jáde lọ lọ́jọ́ òní o. Jésù Kristi Olúwa dáàbò bò mí o. Mo ń jáde lọ lọ́jọ́ òní o. Bàbá mi máa ṣọ́ mi lọ. Tì mí lẹ́yìn kí n padà wálé láyọ̀ àtàláfíà, kémi má sọnù. Jésù Kristi Olúwa dáàbò bò mí o. Wí bẹ́ẹ̀. Mo ń jáde lọ lọ́jọ́ òní o. Mo ń jáde lọ lọ́jọ́ òní o. Jésù Kristi Olúwa dáàbò bò mí o. Ìjàmbá ọkọ̀ kò mà nípa mi. Ìjàmbá mọ́tò kò mà nípa mi. Ìrìn àjò tí mò ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ìjàmbá ọkọ̀ kò mà nípa mi. Ìjàmbá mọ́tò kò mà nípa mi. Ìrìn àjò tí mò ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ọlọ́run ní ààbò mi ní ọjọ́ gbogbo, èmi kì ó bẹ̀rù. Ìrìn àjò tí mò ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ìjàmbá ọkọ̀ kò mà nípa mi. Ìjàmbá mọ́tò kò mà nípa mi. Ìrìn àjò tí mò ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Bí mo bá rìnrìn àjò lọ́nà Èkó, lọ́nà Ìbàdàn, lọ́nà Àkúrẹ́, lọ́nà Àbújá, mọ́tò tí mo wọ̀ kò máa ní forí sọ́gi. Ọkọ̀ mi kò máa ní dànù, máa padà wálé láyọ̀ àtàlàfíà, máa tún rẹ́bí mi láyọ̀. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ìjàmbá ọkọ̀ kò máa nípa mi. Ìjàmbá mọ́tò kò máa nípa mi. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Bí mo bá rìnrìn àjò lórí omi, ọkọ̀ ojú omi tí mo wọ̀ kò ní dànù. Bí mo bá rìnrìn àjò lófurufú, ọkọ̀ òfurufú tí mo wà kò ní jábọ́. Tí mo bá rìnrìn àjò lójú irin, ọkọ̀ ojú irin tí mo wọ̀ kò ní dànù. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ìjàmbá ọkọ̀ kò máa nípa mi. Ìjàmbá mọ́tò kò máa nípa mi. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Bí mo bá rìnrìn àjò lórí ọ̀kadà, ọ̀kadà tí mo bá gùn kò máa ní ṣubú. Bí mo bá ń fẹsẹ̀ rìn, ọkọ̀ kò ní yàpá mi. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ìjàmbá ọkọ̀ kò máa nípa mi. Ìjàmbá mọ́tò kò máa nípa mi. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ìrìn àjò tí mo ń rìn o máa gúnlẹ̀ láyọ̀ o. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ìrìn àjò tí mo ń rìn o máa gúnlẹ̀ láyọ̀ o. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Mi màmá ní kú sájò láyé mi o. Ìrìn àjò tí mo ń rìn yìí máa gúnlẹ̀ láyọ̀. Ìrìn àjò tí mo.